Àdúgbò àwọn fans mi, Èbúté Mẹ́ta, èèyàn tẹ mùsùlùmí lóṣòdì o. Ayé kan ló wà kókó mi sáyà o, ọ̀gá tí wọn náà rè. Èèyàn tọ́gá alábí bá so máa bẹ̀ ìjọba. Ó ta lẹ́nu mo tẹ́ lẹ́nu, ṣẹ́fẹ́ mi lálágbó ọ̀pẹ́ ìtàn sọ èmi lòdèrè mi kókó. Àwọlé ọdún yìí o, ìwọ yá mi ká tún wá o. Àwọlé ọdún yìí, àwọlé ọdún yìí, ìwọ yá mi ká tún wá. Ẹ̀yin tèmi, ìwọ yá mi ká tún wá. Síbẹ̀ nìkan ló sanu mú kára sẹ́wẹ́rẹ́, àwọn tó sanu mú kára sẹ́wẹ́rẹ́ o, kọ́ má ṣe gbàgbé mi náà o. Ọba tó ní dédé ebe mi lálágbó ọpẹ́ ìtàn sọ ṣé bíbí gíga là ń bọ́ ọjọ́. Ẹ bá tọ́jú my brother tó ń ká mi o. Ẹni ẹlẹ́ni òní gbà ṣe eré ṣe, òní sọdún ọ̀fọ̀, òní sọdún ìbànújẹ́ lágbá Ọlọ́run Ọba lórúkọ Jésù o. Ọba tó ní dédé lólì Mẹ́kẹ́lì o, olì Gébẹ́lì o, bàbá ọgbọ́n ló kí lọ. Ó ta lẹ́nu màmá rẹ̀ yé, ó ta lẹ́nu màmá rẹ̀. Ẹ káàbọ̀ sí ilé agbára Pasuma. Mani mo lẹ́rù kú, mo ní decide o. Tí bá ti rí mi, ẹyẹ máa sọ tẹ̀ mo ti dé. Mani mo káyí mo káwù mo sùn mo ti dé.